Tinubu mọ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, and I'm saying pé mo gbójú mi síta. I'm not afraid. Ìbọn ti bá àwa yìí, I survive. Ẹ̀yin Yorùbá, bàbá yín tẹ́ rò pé wá help yín, ó wá mu ẹ̀jẹ̀ yín ni.
Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé tó ń fẹ́ àlàáfíà fún orílẹ̀-èdè yìí, fún ilẹ̀ wa, látàrí bí ogun ṣe ń ṣòjòjò aráàlú tọ́kàn ò balẹ̀, inú fu àyàfu láráyé ń gbé. Mo gbà á ládùúrà lórúkọ Ọlọ́run Ọba tí tóbi jùlọ pé àsìkò yìí wọn ò ní lo ẹ̀jẹ̀ wa láti fi ṣètùtù orílẹ̀-èdè. Tóbi Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain, ọmọ Yorùbá ni wọ́n jẹ́. Wọ́n ti ní ìrírí, wọ́n ti lọ sókè sódò, wọ́n ti rìnrìn àjò. Mo kí yín sà, ẹ kú dédé àsìkò yìí.
Mo kí yín olótù, àti gbogbo àwọn tó ń gbọ́ wa, tó ń wà káàkiri àgbáláyé, àti gbogbo àwọn tí ẹ jíjọ wà ní stúdíò. Ọlọ́run ò ní padà lẹ́yìn wa, Ọlọ́run á máa wà pẹ̀lú wa. Bó ṣe òun kó le tó, kò ní le mọ́ wa. Bó ṣe òun kó burú tó, kò ní burú mọ́ wa. Ààbò Ọlọ́run á dájú lórí gbogbo àtẹ̀bí tará ní orúkọ Jésù. Ó gbàdúrà fún iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ ò ní dẹni àná ní orúkọ Jésù. Gbogbo ìgbà tó bá ti ń tẹ íńtánẹ́ẹ̀tì, wọ́n á máa rí yín wò, wọ́n á máa rí yín gbọ́ sí dáadáa ní orúkọ Jésù. Àmín.
Ha, ọ̀rọ̀ tí bàbá tó sọ̀rọ̀ nínú fídíò yìí tó sọ wípé general àwọn tí àwọn ṣe àmì ìgbà kan, àwọn ti rí gbogbo bí nǹkan ṣe rí, pé bàbá Bọ́lá Ahmed Tinubu mọ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìyẹn ìmẹ́ ètò ààbò yìí, igbá kan àwo kan ìkòkò bàbá sàṣù, gbogbo ọ̀rọ̀ yẹn lápapọ̀ látòkè délẹ̀, kí lẹ rí sí sà?
Ẹ wo mi dáadáa, I'm a three star, a captain. Ṣé rógun tí mo ti jà? Ṣé rí mi? So tilẹ̀kùn lẹ́yìn, I will be stupid man of the century kí n wà ń bí kí n máa bá gynecologist àbí doctor. You can't be argue with me in terms of security. Tinubu mọ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, and I'm saying pé mo gbójú mi síta. I'm not afraid. Ìbọn ti bá àwa yìí, I survive. Ẹ jẹ́ ká kó là kó lẹ́kọ̀ọ́. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀, kidnapping tó ń ṣe yìí, gbogbo àwọn governor iná lọ́wọ́ ń bẹ̀, gbogbo àwọn president iná lọ́wọ́ ń bẹ̀. Ẹ gbàgbé ẹ, ẹ dẹ̀ tí rí nǹkan kan. Wọ́n sì máa tún kó wọn, wọ́n sì máa tún kó wọn. Ẹ jẹ́ ká sọ ọ̀tọ̀ ọ̀rọ̀ kí a lè rí i pé àwọn ará bíi àwọn kan wà tá a mọ̀ tẹ́ ẹ̀ ń ṣe irú nǹkan báyìí. Bọ́ ẹ jọ ẹ kò sí bó ṣe lè burú tó sà. Ọmọ Yorùbá a ní òkè, bóyá Buhari ló wà ń bẹ̀ o, àwọn èèyàn parapọ̀, wọ́n ní ọmọ tiwa nísìn, kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́, òun tún fi gbogbo ọmọ fi bóbìnrin.
Wọ́n fi gbogbo ọmọ
Àsìkò tún wá wọ̀ sí jàjì kó búbù lọ. Àmọ́ Yorùbá ò lè mí. Àwọn kan sọ pé wọ́n fẹ́ ṣe é, wọ́n fẹ́ ṣe autonomy ọ̀tọ̀ lọ́dọ̀, wọ́n fẹ́ ṣe police kìíní. Tẹ́ ẹ bá ti dé National Assembly, ẹ jọ, ẹ ti gbọ́ kán kọ national anthem rí? Wọ́n ń kọ national anthem mọ́. On your mandate
On your mandate we shall stand. Ó ti.
On your mandate ló máa ń kọ.
Everybody.
Ẹ lè imagine.
So gbogbo yín ẹ wá lè parapọ̀ kẹ́ ẹ tún lè ṣe. Àwọn ẹ̀múra wa rán ọmọ wa ní school, wọ́n tún jí ọmọ wa gbé. Children tó wà nù gbó yẹn, ẹ wo bọ́n ṣe mú ọmọ ènìyàn, bọ́n ṣe dúnbú ẹ̀ bí bàtà bá ń dúnbú ẹran. In a country that have a president, ṣùgbọ́n láàrin ọdún 3.5, èèyàn kan ti ná 160 trillion. Ẹ ti lọ yá, kí lẹ fi ṣe? Kí lẹ fi ṣe? We were in Liberia, we were in Sierra Leone. Ẹ lọ wọ̀ wọn sójà wa, ẹ wá sọ wọn di jelly lẹ́ni, jelly. Nàìjíríà mi wá di àwa di yẹpẹrẹ. Tilẹ̀kùn lẹ́yìn, these people are not strong like a Charles Taylor's rebel ní Liberia. We have five warring factions. Nigeria army, we deal with them one by one. Èyí tí Charles Taylor lead, mo fẹ́ dárúkọ wọn kẹ́ lè mọ̀ bí Nigeria army ṣe strong. Ẹ wá wonder kí ló ṣàwọn Nigeria army lẹ́nìí. Tán mú major general tán gbé, tán mú brigadier general tán ṣá, because wọ́n ti politicize military.
President ò dẹ̀ sọ kankan, èho major general.
So kí ni bàbá mi? The man don't care about you. Nigerian military are no longer independent. Ẹ wo bí tá a sin Charles Taylor délé ni, she's in The Hague in Holland. Òun lòun ò fẹ́ gbà, we put him where he belong. He has one of the most deadly boys tó ń pè ní NPFL, National Patriotic Front of Liberia. Ẹ máa bá mi fast check.
Ìkànnì yẹn o, they have the Armed Forces of Liberia. Èkejì, they have the Lofa Defence Force. Ìkẹta, they have ULIMO, United Liberation Movement of Liberia. Ìkẹrin, àwọn méjì náà pín. They have LPC, Liberia Peace Council. These are warring factions. We stood with Tunji Olurin, with John Shagaya, with David Mark. We dislodge these people. Adé, ẹ bá mi bèrè lẹ́ni, kí ló dé táwọn ará bíi táwọn jẹ wá? 5 months ago, wọ́n fẹ́ ṣe coup ní Kútọ́nù. Bàbá rán military wa lọ́bẹ̀ láti lọ stop ẹ̀. Tẹ́ bá dé Kútọ́nù, tẹ́ dé Porto-Novo lẹ́ni, ẹ máa rí Nigerian Army tán rìn kiri. Ṣùgbọ́n kí ló ṣe ilé tiwa? Ẹ̀yin Yorùbá, bàbá yín tẹ́ rò pé wá help yín, ó wá mu ẹ̀jẹ̀ yín ni, kò rán yín iṣẹ́. I'm saying it, ẹ rí pé mo bóòdì ojú mi kẹ́ tó tán náà. Ẹ screen record mi dáadáa, kẹ́ lọ post. I'm not afraid to say anything pé bí Nàìjíríà ṣe lọ, àwa Yorùbá la máa jìyà jù. A máa jẹ ìyà, ìyà jẹ bí ewé ya, because the man has nothing.
Ẹ ṣe, olótù. Wọ́n ní àìfẹsẹ̀kọ́bòsí ní kò jẹ́ ká mọ ijó ìbòsí jó. Níbo ni máa yẹn wà láyé ìgbà tí Buhari jẹ́ president, tó jẹ́ pé ex general ni? Ṣé rí táwọn èèyàn bá ń sọ̀rọ̀, máa ń sọ fún yín, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́. Nígbà tẹ́ni tó jẹ́ general gangan wà ń bẹ̀ tó yẹ yín sìn, níbo ni máa tó sọ̀rọ̀ yẹn wà? Ní tí mò ń sọ nípa Yorùbá nìyẹn. Ẹ jẹ́ á gbàgbé ọ̀tẹ̀. Tinubu, mi ò mọ̀ rí o. Mo jẹ́ Yorùbá lóòótọ́, mi fojú mi kàn án rí lẹ́yìn ìgbà tó ń campaign, ìgbà tí mo wà Nàìjíríà. Ṣùgbọ́n pé one on one, no, mi dẹ̀ ṣe mi wà lẹ́nu ẹnì kankan. Ṣùgbọ́n tẹ̀ ń bá ń sọ̀rọ̀, àsọjù yẹn pọ̀. Ẹ lè fìjọba ológun nígbà tí ológun ń ṣèjọba, nígbà tí alágbádá ń ṣèjọba o, àwọn máa ń pàṣẹ, apàṣẹ wàá náà ń pè wọ́n, wọn ò ń gbàṣẹ lọ́wọ́ anybody. Three arms of government la ní lásìkò democracy. Wọ́n á lè tún máa wò ó pé ọjọ́ iwájú àwọn á tún nídìí àwọn èèyàn wọ̀nyí. So ìjọba yàtọ̀ síra wọn. Mi tó gbé gbà ike gbà ológun kan nígbà ìyẹn yàtọ̀. Tẹ́yìn bá ń sọ̀rọ̀, kó máa là á. They call them Armed Force Ruling Council. Nǹkan bá sọ ni, nobody can change it. Ṣùgbọ́n eléyìí kò rí bẹ́ẹ̀. Tó yẹ yín sìn, láyé ìgbà yẹn, Babangida ni o, Abacha ni o, Absalam ni o, tó wọ́n làwọn fẹ́ ṣe nǹkan kan, wọn ò ní àṣẹgbàrá lọ́wọ́ anybody, wọ́n á ṣe straight ni o. Ṣùgbọ́n democracy ò rí bẹ́ẹ̀. Tó yẹ yín sìn, ìyẹn ti ológun. Ṣùgbọ́n democracy ò bẹ̀rẹ̀ látòrí Tinubu o. Gbogbo nǹkan tá à ń fà yìí ń sìn, tẹ́ bá ṣàkíyèsí láyé Buhari gan, kódà convoy ẹ̀ gan, wọ́n dènà dé. Ẹ bá rántí, kí ló dé tí màá yóò jáde láyé ìgbà yẹn gan? Wọ́n lọ sí ọgbà àwọn ológun, military barrack, wọ́n lọ attack mẹ́. Níbo ni máa yín wà? Gbogbo alamọ story yẹn o. Mi ò sọ pé situation tó wà nílẹ̀ yìí dá o, ṣùgbọ́n mi ò fẹ́ kéèyàn máa wá way láti máa lo advantage láti máa fi lè express ara ẹ̀. Tí ẹ̀ bá ń sọ̀rọ̀, kọ́ńtì ẹ̀ tó mọ̀ gbọ́ o. Tó yẹ yín sìn, gbogbo àwọn tó mention gbà yẹn, ẹ̀ Mark ní ẹ̀ gbùràtà, wọ́n ṣàwà láyé ńgbà yẹn, kí náà rí ṣe sí i? Tó burú jù ni pé bí wọ́n ti ń kọ́ṣẹ́ ológun gángan, ọlọ́ka ọmọ bẹ̀ gbogbo alaka ńgbà yẹn lẹ́ẹ̀kí máa yìí jáde. Kí ló tó jáde ńgbà yẹn tí wàá jẹ̀sìn? Ṣé ní ọ̀pọ̀lọpọ̀ àwa Yorùbá, ẹ̀yà gbàgbé ọ̀tẹ̀. Security ó máa tó do wọn gbàgbé. Inú mi dùn pé ètò tá à ń ṣe, bóyá àwọn yẹn wá ń gbọ́ ni o, bóyá wọ́n ń kẹ́kọ̀ọ́, inú mi dùn pé everybody ti ọlọ́kàn sí. Any small thing, mo lórí lọ́la ẹ̀ gbọ́dọ̀ lọ́mọ yẹn ta nìyẹn, ó ti kọjá. Ṣe pé bọ́n ṣe ń ṣe yẹn, èrò á máa bá àwọn, torí pé kí ni wọ́n ti mú, wọ́n ti ní South mò ń sọ o, wọ́n ti expose wọn jù. Bọ́dẹ̀ tí expose wọn yẹn, tó bá rí má continue bẹ́ẹ̀, tó o pẹ́, ẹnìkan ní mùsùlùmí, ẹnìkan ní láti Iléṣà, ẹnìkan ní láti Ọ̀yọ́, ẹnìkan ní láti Ifẹ̀, tá a pawọ́pọ̀, kò sí ni ó pẹ́ tán kọ́dún tó parí á di thing of pass, because united we stand, divided we fall, not to apportion blame, because kíní yóò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Mo dẹ̀ máa ń sọ kíní kan, that thing they call quota system is a difficult thing in Nigeria. Ọlọ́run, torí tẹ bá rán ẹ wò ó sì, ẹ jẹ́ n sọtọ́ fún yín sí, tí presidency bá rán yàn lọ bì kan sí, gbogbo ẹ̀yà ló máa wà ń bẹ̀ o. Quota system wọ́n dẹ̀ máa fi pín. Tí kí ẹ̀ bá dẹ̀ pọ̀ jù, wọ́n ní majority carry the vote.
Ṣùgbọ́n tí èèyàn bá ti débì kan, ẹ̀rù òun tó wọn ní understand bó ṣe operate. Àwọn governor, wọ́n fẹ́ẹ́ ní ìsinmi ju president lọ, torí ìlú kan náà náà wà, èdè kan náà náà ń sọ, ẹ̀yà kan náà náà ń control. Ṣùgbọ́n presidency ò rí bẹ́ẹ̀. Gbogbo nǹkan wọ́n ti ṣe é ní orí òjòrí tó ti yẹ yín sí. Torí ẹ̀ mo máa ń sọ̀rọ̀ kan, àwọn kan ní máa sọ bẹ́ẹ̀ mọ́. Olóòtú, bí mi ṣe wà yìí, mi tẹ́nu Yorùbá ti rán ọ̀rọ̀, ìmá kó ń bẹ̀ ni o. Kódà kí n máa rí billions ní tó máa ba orúkọ mi jẹ́, èmi máa ń sá fún ni. Èmi ni mo sọ o, mi nìkan ní mo rí bẹ́ẹ̀ o. So that wọ́n ní àkókò ìjòyè, Yorùbá ló sọ bẹ́ẹ̀ o, wọ́n ní mo jẹ́ ó sàn ju mo jẹ́ ẹnu mi ò kálu lọ. Ẹ̀wá àwọn tó ń sọ̀rọ̀ yìí náà o, tó bá rí bẹ́ẹ̀ tán náà máa bó pé ọ̀lẹ́ ni, ṣé Buhari ṣe jù bẹ́ẹ̀ lọ? Torí ẹlẹ́nu méjì láyé o. Ẹlẹ́nu, àwọn ọ̀rẹ́ tó ṣe bẹ́ẹ̀ ní gbogbo Nàìjíríà, the first weak president, the first lazy, nothing they will not say. Nǹkan pè ní olórí nìyẹn. Olórí ṣòro ṣe. Nǹkan lè ṣe òun ni ká àtàjọ mọ́lù gangan, òun ni ká unite tó dẹ̀ ti bẹ̀rẹ̀ ń sìn. Bọ́n ṣe unite yẹn, ah, mi ní tàn yín, tó bá continue bẹ́ẹ̀, ó máa difficult fáwọn ọ̀tá yẹn láti máa wọlé wa o. Ìfún àwọn tó ti bẹ̀rẹ̀ gan sí, wọ́n ti bẹ̀rẹ̀ sí attack wọn. Tó ti bẹ̀rẹ̀ tó ń group ara wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí expose wọn, tí ò ṣẹlẹ̀ ní 2 months ago, tí ò ṣẹlẹ̀ ní last year. Yes or no, sir? So automatically a ti ń rí ojú túbọ̀. Àdúrà tí wọ́n kàn ń gbà ni pé àwọn tó wà ní àhámọ́, kọ́lọ́run gbà wọn jáde láyọ̀ àti àlàáfíà. Ẹ wá rí i pé ìrọ̀rùn á bẹ̀rẹ̀ sí ní dé. Tá bá ti di pa ti yọ pé ẹ̀sìn kọ́lẹ́ nìkan ń sìn, ọmọ ló kọ́lẹ́ nìkan, we are Yorùbá, à nílùú míì tá a múra lọ́yọ̀ kan báyìí, nǹkan ayé sì láti ṣe. Ṣùgbọ́n ètí máa yẹn ń sọ yẹn, èmi rí ẹ̀tanú bẹ̀, mo rí àwọn kọ̀ọ̀kan bẹ̀ tí ò yẹ kí tí n lè sọ online. Mi ì mọ̀ máa yẹn rí, mi ì mọ̀ Tinubu, ṣùgbọ́n bí màá ṣe ń sọ. Mo kàn lè sọ ní ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi nìyẹn general. So tẹ́ sọ in general tí mo lè sọ nìyẹn.
Tó ń tẹ̀ ń gbìyànjú àti sọ báyìí ni wípé kò sí ọ̀rọ̀ ọlọ́gbọ́n kankan, kò dẹ̀ sí òótọ́ nínú ọ̀rọ̀ tí arákùnrin yẹn sọ, tí bàbá yẹn sọ.
No, mi ò sọ pé kò sí ọ̀rọ̀ lọ́gbọ́n, ṣùgbọ́n àsọjù yẹn lèmi ò fẹ́. Gbogbo èèyàn nínú wọn ò dùn sí ní tó ń ṣẹlẹ̀ pátápátá, kò sí ẹni tínú ẹ̀ dùn sí, ṣùgbọ́n kó máa lọ compare ìjọba ológun pẹ̀lú ìjọba alágbádá is unacceptable. That's number one. Number two, ẹni tó jẹ́ ológun tó jẹ́ àga gbogbo yín gbà yẹn, ọdún 8 ló lò ń bẹ̀, kí ló rí ṣe sí? So kí ló tó jáde gbà yẹn kó sọ̀rọ̀? Ó sì wá jẹ́ gbàtẹ́ yà àtẹ̀ gangan débẹ̀ lọ́wọ́ àwọn jẹ́ ń sọ ilé ní tèmi ń tà ti sọ nìyẹn o. Ní tá à ń sọ ń pa Yorùbá nìyẹn. Èmi ò sọ pé n tó ń ṣẹlẹ̀ dá o, mi ò sọ pé Tinubu is a perfect person, ṣùgbọ́n máa ṣe sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn àsọjù yẹn pọ̀ ní o. Ìwòye ti tèmi ní o, because he is not the creator of the problem. This is Tinubu. Olùgbà ní àwọn Nàìjíríà ológun ẹ̀ ń gbà yẹ àwọn rántí bá ṣe lọ Liberia, ó ti sọ yẹn fún Buhari, ṣèbí sójà ni. Ṣé gbogbo nǹkan ni à ń tọ́ pé ibi tí àwọn ológun pọ̀ sí jù, wọ́n lọ ká ọmọ wọn bára, wọ́n lọ ká ọmọ tó ti ń kọ́ṣẹ́ yẹn, wọ́n dẹ̀ kidnap èèyàn bẹ́ẹ̀, wọ́n la chári. Ṣé máa yóò mọ̀ ni wà tí ó ṣe sọ̀rọ̀ ńgbà yẹn? Ṣé ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ ń sìn láti máa sọ̀rọ̀ ẹ̀ ń sìn? Èyí tí mo sọ ń pa Yorùbá lẹ́rí yẹn, níjọ́ tí mo sọ pé àwọn ológun wa tẹ́ pé wọ́n ti retire, kí ni wọ́n lè ṣe sí kìíní ìṣẹ́ ti rí pé ọ̀rọ̀ ń jáde ọ̀dà ń sìn. Mo dẹ̀ máa ń sọ kíní kan fún yín, ìránṣẹ́ Ọlọ́run ni mí, mo máa ń like kí wọ́n advice mi, ṣùgbọ́n tó wàá fẹ́ advice mi, fún mi ní solution. Solution wọn ni máa ló prefer. Kò mú solution kan wá náà, kò provide solution kan fún anybody, ó kàn sọ̀rọ̀ kalẹ̀. Tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ pé nìkan ṣe nǹkan tí ò da kálé mi ni o, nǹkan ẹ̀kan ṣe rè, nǹkan ẹ̀kan ṣe rè, ṣé kí wọ́n béèrè lọ́wọ́, máa fi solution lẹ̀. Ìwọ̀n kí ẹ̀kọ́ máa sọ̀rọ̀ láì mú solution sílẹ̀ yẹn, èyí máa ń rí òǹtọ̀ bí ẹgẹ́ bí ẹni tó ń jẹun lẹ́sẹ̀. Tó bá mọ̀ ṣe jù mí lọ, wàá sọ fún mi nìyà bọ́ báyìí ni kò ṣe ṣe o. Nígbà tí torí kí ni ẹ̀ méjì mo gbọ́ tẹ send ẹ̀ sí mi ní orí pé máa yọ ògbó solution ọkàn wá ọkàn ní ẹ wọ́n sọ kí ní di civilian ó dà kí lóore kan ṣe. Alákọ̀ọ́kọ́, ológun ni ẹ tẹ́lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, Yorùbá ẹgbẹ́ ló wà ń bẹ̀.
Ẹ máa yóò wá láti wá ràn wá lọ́wọ́ láti wá ṣe nǹkan kan, kò ṣe gbá kan ọ̀dà nǹkan tó wá mọ̀ ṣe yẹn. Mùsùlùmí suggestion wa ò rí o sọ ọkàn bẹ̀, ọkàn bẹ̀ sí sọ̀rọ̀ mi ní kò sọ ohun tó dáa o, ṣùgbọ́n àsọdùn yẹn, àsọjù yẹn níbi ẹ̀ kí bóyá ẹni tó ń ṣe ẹni tó wà ń bẹ̀ gangan ló kàn ní dákìní yẹn lẹ̀, kò tiẹ̀ ṣe nǹkan kan rárá. No, nítorí mi ò accept inú yẹn ni gbogbo ọ̀rọ̀ yẹn nìyẹn.
Ohun tó tẹ̀ ń gbìyànjú àti sọ báyìí ni wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti gbìyànjú, wọ́n ti try díẹ̀.
Ó gbìyànjú, ṣùgbọ́n kò gbìyànjú tó.
Ibo ni wọ́n ti gbìyànjú? Ẹ sọ díẹ̀.
Ẹ ṣe ní tó fi gbìyànjú ni pé nígbà tí nǹkan ìṣẹ̀lẹ̀, kò káwọ́ gbéra o, ó gbé gbèsè bí eyín sì ó gbé gbèsè. Ṣe é pé security là ń sọ ń pa èyí, a ò lè mọ gbogbo ẹ̀, kò kàn lè ọ̀dà. Kí ló fẹ́ gé nínú nǹkan tó ṣe yẹ? Ṣé bí àwọn ọmọ yẹn ṣe wà ń bẹ̀ yẹn sìn, ó wọnú account ẹ̀ ni àbí yẹn ń fún ní popularity? Security ni wọ́n ní wọ́n sọ fún wa. Ìtẹ̀mí kan sọ tó lè help wa jọ yẹn ni pé àwa aráàlú gangan ni ká unite, ká support ara wa, ká bára wa, ká bára fìfẹ́ lò, ká má wo ẹ̀sìn kan ló ń sìn, ìlú kan ló ti wá. Tá bá ti unite yẹn, security alert á lè help ọ̀pọ̀lọpọ̀. Tó ti yé yín sìn? Ṣùgbọ́n Tinubu, ìtẹ̀mí rí tí wọ́n sọ̀rọ̀ kan mo ní àkókò ìjòyè ó sàn ju ẹnu mi ò ká ló lọ. Ṣùgbọ́n tó bá tún ṣe bẹ́ẹ̀ náà, àwọn tó máa blame ẹ̀ náà tún pọ̀, torí olórí ṣòro ṣe. Nǹkan tí mo sọ yé yín sìn? Mo tún sọ nípa quota system tẹ́ pé tó bá ní káwọn force lọ bì kan sí, wọ́n á tún ṣe quota system náà ni. So ó ṣòro gan. Mo dẹ̀ tún sọ pé Buhari fúnra ẹ̀ tó jẹ́ ológun gangan tí màá yẹn sọ ń pa ẹ̀, tó sọ ọ̀rọ̀ ológun tí ò sọ̀rọ̀ Buhari rárá, ṣé bọ́dún 8 ló ló ń bẹ̀? Kí ló rí? Kí ló pa? Kí ló tó eradicate wọn? So ó tún wá jẹ́ pé now ní màá yẹn sọ̀rọ̀ tóbi pé wọ́n convoy jẹ́ gangan, wọn attack ẹ̀, gbogbo alákàkà nu lárí nu íńtánẹ́ẹ̀tì náà. So tó bá ń sọ̀rọ̀, ká máa là á, ká máa èmi ní policy ká máa yan bó ṣe ń wò mí. Tẹ bá ń fún mi lówó oúnjẹ lójoojúmọ́, tẹ bá ń bọ́ mi, tẹ bá ṣe ohun tí ò dá, máa sọ fún yín. Ẹ fún oúnjẹ yín lẹ̀, Ọlọ́run àgbẹ̀ lòmíì wá. Èmi kì í support èèyàn bọ́ wọ́n ní bí ẹyẹ bá ṣe bọ́ ẹyẹ bá ṣe lọ lẹ̀ má ṣe ń jòkó ẹ̀. Bí mi ṣe ń lo life tèmi nìyẹn. Mi support Tinubu, mi sọ pé tí màá yẹn sọ kò dáa, ṣùgbọ́n kò gbé ọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀ pé kó gbé. Ó ń ṣe bẹ́ẹ̀ pé Tinubu ló dá wàhálà yẹn lẹ̀ tàbí kò tiẹ̀ ṣe kankan rárá. No, ìyẹn ni mo kàn sọ ọ̀rọ̀ ní à bàtẹ́mi gbọ́ ó, bí mi ṣe ronú nìyẹn o. Ẹlòmíì lè rí tiẹ̀ lọ́nà ọ̀nà míì.
Ó dáa. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ààrẹ Burkina Faso, adarí wọn bẹ̀, Ibrahim Traore, a rí fídíò kan tó ń circulate níbi tí àwọn náà ti sọ̀rọ̀ pé àwọn pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ṣùgbọ́n nígbà táwọn pè wọ́n, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ pé it is under control. Wọ́n láwọn sọ pé it is under control, àwọn á bẹ̀rẹ̀ sí rò it is under control, àwọn èèyàn wà nínú igbó. It is under control, àwọn ọmọ kékeré wà nínú igbó. It is under control, wọ́n ń dúnbò àwọn èèyàn. It is under control, àwọn èèyàn míì ni wọ́n ń jí gbé lójoojúmọ́. It is under control, ìtàjẹ̀sílẹ̀ yẹn ń pọ̀ ní orílẹ̀-èdè tá a mọ̀ gẹ́gẹ́ bí giant of Africa, tó dẹ̀ ìwé tí nǹkan bá ti ṣẹlẹ̀ sí Nàìjíríà, ó ti ṣẹlẹ̀ sí gbogbo ilẹ̀ adúláwọ̀. Wọn làwọn sọ fún Ààrẹ Tinubu pé ẹ jẹ́ ká wá support yín tó bá jẹ́ pé ẹ nílò ìrànlọ́wọ́. Ṣùgbọ́n Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ, wọ́n ní calmly ni wọ́n sọ pé it is under control. Wọ́n ní ohun yẹn tutù, ọkàn balẹ̀, pé sásìkò tó yẹ kó ń tutù kọ́kàn balẹ̀ lédè yìí, bí kò ṣe àsìkò kẹ́kẹ́ máa jálamba fà láti lè yẹn ju àwọn ará bíi tí ń fún ìlàpẹ̀. Sà, kí lẹ rí sí ọ̀rọ̀ Ibrahim Traore?
Ẹ ṣe, olótù. Ṣe rí ọ̀rọ̀ sovereign nation, ó yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń pè é yẹn. Ẹ má gbàgbé pé nígbà tí Traore yẹn ní wàhálà pẹ̀lú France, kò sẹ́ni tó lè bá sọ̀rọ̀ kó gbọ́ o. Ìfẹ́ inú ẹ̀ ló ń ṣe. Tó yẹ yín sìn? Now, tẹ́ bá wo gbogbo àwọn tó ń dá wàhálà ilẹ̀ pátápátá, ẹ rí i pé apá abìkan náà ti wá ní Nàìjíríà, wọ́n tún wá wá lápá abìkan nìyẹn, kára pé ẹ̀yà kan, ẹ̀yà yẹn dẹ̀ rèé, wọ́n tún wá attach mọ́ another country in which Burkina Faso was among. Ẹ mọ̀ pé intelligent report ó wà very important. Tó ti yé yín sìn? Now, ká ní pé èèyàn bá fẹ́ ṣerú nǹkan báyìí, ká ló bá wá bá ààrẹ tán ríra one on one lè bá ń sọ eléyìí ni. Ẹ mọ̀ pé àwọn tá à ń sọ yìí, àwọn kan ló ń sponsor wọn. Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá?
Bẹ́ẹ̀ ni, mo ń gbọ́ yín dáadáa.
Àwọn kan ló ń sponsor wọn, wọ́n dẹ̀ wà very intelligent. Wọ́n sọ pé nǹkan tá a fẹ́ ṣe rèé, nǹkan tí why tí ò ṣe fìlú ẹ̀ sílẹ̀ kó wá pé, "Ah, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, ọ̀nà ọ̀la ìrìn ẹ̀sìn ẹni òde òní gbọ́n kankan." Wọ́n á pè ní closed door meeting.
Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Torí pé kí ni security ò yìí sì bẹ́ẹ̀ ṣe ń wo yẹn o. Àwọn àtẹ́pẹ́ èèyàn gbọ́dọ̀ tiẹ̀ lọ sọ lórí fóònù rárá. Under control yẹn n tó wà nínú ẹ̀ pọ̀. Èmi kàn mọ̀ ní pé, ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Ẹnìkan ò lè jẹ́ olórí kí nǹkan máa rí báyìí, kí wọ́n sọ pé ohun ẹ̀ tutù, kí ohun ẹ̀ ṣe gbá kan. Ẹ rò pé ìdùnnú ẹ̀ ni pé kí nǹkan máa bàjẹ́ lórí tiẹ̀. Irọ́ o, kò possible. Ṣùgbọ́n torí pé tẹ̀ bá ń ṣiṣẹ́ kan tí ò bá tí ì láṣeyọrí ń bẹ̀, a máa wò pé kò mọ̀ ọ́ ṣe ni until táwa tó rí result. Ṣùgbọ́n kókó ọ̀rọ̀ tèmi kàn rí ń bẹ̀, mi mọ̀ bóyá kò dá o tàbó dá o, tèmi rò pé kíjọba ó ṣe tán ṣe òun ni kán declare state of emergency nípa security. Ó kéré tán 3 good months. Tó bá declare kíní yẹn, á lè help láti curb many things. Mi mọ̀ bóyá get me. Another thing ni pé irú ètí governor Lagos State ṣe yẹn, sorry, governor Ọ̀yọ́ State, mo sọ fún yín lọ́jọ́ yẹn, kò yẹ kán stop ọ̀kadà ní aago 10:30 alẹ́, kán stop ẹ̀ completely ní. For why? Kò wá ṣọ̀kadà nìkan, àwọn tó ń lo torí báírò, òṣìṣẹ́ táwọn ẹ̀yà míì bá ti ń ṣe yẹn, kán fi òye òye, because ṣe rí tàbá tí kẹ́rù bá tí mọ́ra ẹ̀ lẹ́rú, kí wọ́n fa ìmọ̀ra ẹ̀ níwọ̀fà, security ò lè wá òkè o, because àwọn ará bíi wọ́n mọra wọn, wọ́n dẹ̀ ní fóònù ara wọn lọ́wọ́. Mi wà tẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ lẹ́yìn tó lídìí wọn, mi wà pé wọ́n jọ ń gbá bọ́ọ̀lù níbi kan tẹ́lẹ̀ ni, wọ́n tẹ́ pé wọ́n jọ lọ léèwé ni, wọ́n jọ lérò kéwú ni, ẹ̀yin á lè mọ̀ wọ́n, àwọn dẹ̀ mọ́ra wọn. Ṣùgbọ́n àwọn afẹ́ àwọn ọlọ́wọ́ àbá yẹn kọ́ lọ́n forí jì wọ́n. Wọ́n ní ẹ̀ ń bá àyàn jà tó ń fún lóúnjẹ, ẹ̀ ń fún lágbára ni. Ṣé yìí sìn? So èmi ò believe pé nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ó lè dùn mọ́ olórí kan nínú kí lè rí olórí yẹn gangan, torí pé ìsì ò ní gbàgbé ẹ̀ kígbà tiẹ̀ nìkan báyìí rí bẹ́ẹ̀ kó bá rí nǹkan kó wá lóun rẹ́rìn inú òun dùn sí. Èmi ò rò pé possible. Ṣùgbọ́n bá jẹ́ mi, mo tó repeat ẹ̀ lẹ́ẹ̀kan sí o, àìkúkú ìjòyè ó sàn ju mo jẹ́ ẹni mi ò kálù. And my personal opinion nìyẹn o. Ṣé ẹ gbọ́ mi? Ṣùgbọ́n kí wọ́n pé wọ́n bá tún ṣe náà rí àkànlá máa bo pé ẹ rí weak person ṣẹ̀bẹ́ nìkan ṣe gbá ìwọ́n ló máa ba àwọn ti tẹ́ wa, kò sí tán ní sọ tọ́lá àwọn kan máa sọ̀rọ̀ sọ́tún, wọ́n máa sọ̀rọ̀ sósì. So yẹn fún ẹ gbọ́dọ̀ gbọ́kọlẹ̀ kalẹ̀ kó o pé kí ni mo lè ṣe. Wọ́n dẹ̀ believe pé ní agbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ wọ̀nyí pátápátá, Ọlọ́run máa kó yọ ní orúkọ Jésù, àmín.
Àbúrò Adélábù, mínísítà tẹ́lẹ̀ rí ní Nàìjíríà, wọ́n ti gbé, àmọ́ wọ́n rí wọn gbà padà. Wọ́n lọ bọ́ọ̀sì àwọn ará bímọ́lé. Àwọn èèyàn ní ó nìyẹn o, àwọn tí olówó àtàwọn tó lẹ́nu nílùú Nàìjíríà, béèyàn wọn kan fún nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n wà kàn. Ṣùgbọ́n àwọn ọmọ wọ̀nyí, ọmọ kéékèèké àtàwọn olùkọ́ wà ní igbó láti ìjọ ìkósí nǹkan tó ibẹ̀ jẹ jáde. Kí lẹ rò pé ó ṣẹlẹ̀ láàrin yẹn? Ṣáà lè sọ pé irú ìjínigbé yẹn ìkan náà ó jọra wọn?
Òwe àwọn àgbàlagbà ni wọ́n ní táìsàn bá ń ṣe wọ̀fà, wọ́n á ní tún gbé kínní ẹ̀ dé. Tó bá jẹ́ ọmọ olówó ni ká ní kó rọ́jú fata sẹ́nu ọ̀lẹ́dọ́gbọ́n sọ wẹ́rẹ́ yìí. Ṣe rí olótùú, àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, wọ́n ní ẹni tó máa bàyàn lórí jẹ́ kò ní bẹ̀rẹ̀ bí a ti gbé, á bẹ̀rẹ̀ láàrin ni. Ṣé ẹ̀hún tó jí gbé lẹ́gbẹ̀ẹ́ gbó àtẹ̀hún tó jí gbé láàrin ìlú, báà lọ ṣe rò pé ó ṣe rí bákan? Ṣé rí àwọn èèyàn wa, ẹ jẹ́ ká máa fi làákàyè gbé nǹkan tó bá ń sọ o. Ní ìgbèlè yẹn nìkan kan, Adélábù ò ṣe bí mi o. Gbogbo ara mọ̀ pé ikùn fóònù tẹ́ ń lò yẹ, àdúgbò kan àtẹ́bádẹ́ báyìí, network ò ní sí. Ẹ lè fi ìlú wo mo lè fi wé o? Ẹ fẹ́ fi gàngàn sí Ìgàngàn títí Sunday Igboho lọ́jọ́ kìíní àná, ẹ fẹ́ fi náà tiẹ̀ kí gàngàn yẹn wé Èkó, the same Nàìjíríà ni o. Àbẹ́ fi wé àárín Ìbàdàn, the same Ọ̀yọ́ State ni o. Ṣé o pé network làwọn kìíní bá ṣiṣẹ́? Ṣùgbọ́n èmi àkọ́ máa sọ̀rọ̀, máa kàn wọ́n báyìí. Bẹ́ẹ̀ náà ní kan track wọn lọ sí inú igbó kìjikìji with which tracker? Network làwọn kìíní yìí ń lò náà. So mo kàn máa ń wọ ẹlòmíì tó bá kàn sí sọ̀rọ̀, máa kàn máa wò wọ́n báyìí. Bẹ́ẹ̀ tí tọ́rọ̀ bá ti rí báyìí, ọ̀rọ̀ máa ń sọ ọlọ́gbọ́n gbà mí, àá sọ dòmùgọ̀ ni. Bí pé tí ò gbọ́n tó yín, á ti máa ya yín lọ́gbọ́n. Bẹ́ẹ̀ bá mo ṣe ń ba lọ yìí, tí àwọn èèyàn unite yìí, ah, olóòtú, ìrètí dé tán, gbogbo nǹkan yẹn máa dóhun gbàgbé. Mo sọ bẹ́ẹ̀ fún yín. Tó wá di pé ẹni ah, kádélé tó lọ àmọ́ ládùúgbò yìí, mo ló ń gbé tó tẹ̀lé lọ bẹ̀. Tó wá di pé kò síbi tó ń gbé àdúgbò yẹn, yá kán lùlùkulù, wọ́n fà lọ́pàá lọ́wọ́. Àwọn kan tó ń bọ̀ láwọn, àwọn olólè táwọn bọ́sì láti dìde sí wọn ká tó ṣe kíni ẹ fún 6 months, alamia ọwọ́ akọwọ́ wọn á sá dànù.
Tó ti yé yín sìn, bọ́dẹ̀ ṣe ń ṣe lọ́sìn, irú àwọn Àmọ̀tẹ́kùn náà, káwọn government make sure wọn ró wọn lágbára. Ti Sunday Igboho náà, kán rí wọn pé wọ́n bá kí wọ́n họ̀ àbẹ́nìkan kan jà. Security ìlú wa là ń jà á fún. Tó bá ti wá sí ìlú yẹn, make sure pé ntọ́ bá ń ṣe níbẹ̀ ló ń ṣe, ṣùgbọ́n kọ́ wàá ṣe ohun tó wùn ẹ́, wàá kàn máa ṣe anyhow, a máa lé ẹ kó lu wa ní tàbí kékeré kó lọ sẹ́wọ̀n. Ntọ́ fẹ́ kọ́ ọba ọ̀ní tiẹ̀ sọ́npa ẹ̀, káwọn ọba ìlú kọ́ equip àwọn vigilante, kọ́ máa parade káàkiri. Tó bá ti rí nǹkan kan báyìí, tó bá lè sọ aráàlú náà bá ti rí nǹkan tó ẹ bẹ̀ sí ké síta, àwọn landlord náà lè kán gba àwọn lámọ̀ràn. Àwọn onílé, ẹ lè gbélé fún Haúsá, ẹ lè gbélé fún Ìgbò, ẹ bá ti pèrè ẹsẹ̀ mọ́ ẹfọn rẹ̀ síta, ó sàn, because ẹ̀mí là ń sọ ń pa yìí. Tó bá ní kò kún ẹ lè ní lè kún ẹ lọ́la o. Tí mo rí nìyẹn, olótù.
Ẹ sọ pé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rí cooperation yẹn, pé bí tí ọ̀rọ̀ ń lọ yìí, pé kíá ni ayọ̀ ń bọ̀ táàtò.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ Ó sọ̀rọ̀ kan nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ wá ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ wọn, àwọn NANS.
Bẹ́ẹ̀ ni.
Níbẹ̀ ni wọ́n ti wá sọ kankan pé àwọn mọ àwọn tó wà ní inú igbó tó ń hùwà burúkú yìí, àwọn sì mọ àwọn tó rán wọn ṣiṣẹ́ tó wà lẹ́yìn wọn, wípé ọ̀rọ̀ òṣèlú ni, wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ lo eléyìí fún wọn kán má bàa wọlé 2027 ni. Ọ̀rọ̀ tó lóye Sunday Igboho sọ yìí, ṣé ẹ gbà pé bẹ́ẹ̀ lórí? Tó bá jẹ́ pé lóòótọ́ ẹ gbà pé bẹ́ẹ̀ lórí, wípé wọ́n fẹ́ lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúòǹpò bá ṣe lé Goodluck kúòǹpò ni, ìbéèrè mi tó máa tẹ̀lé tí màá fẹ́ kẹ́ ẹ dáhùn papọ̀ ni wípé ṣé àwọn tó lé Goodluck kúrò náà tún yàtọ̀ sí àwọn tí wọ́n wà ń bẹ̀ báyìí?
Olóòtú, ẹ ṣé. Ọlọ́run bá mi sọ̀rọ̀ nípa Nàìjíríà ní ìjẹta mọ́jú àná. Mo kàn jí. Nígbà tí mo jí, Ọlọ́run wá ń sọ nǹkan kan fún mi, wá wò pé òótọ́ mà ní. Ṣe rí Nàìjíríà àfọlóòótọ́ o. Tinubu sọ̀rọ̀ kan láyé àpẹ́ yìí, ó ní àwọn tó ń ṣe forex, money exchange, àtàwọn tó ń ṣe subsidy kan náà pé ó ní wọ́n fẹ́ gba ẹ̀mí òun. Ṣe ń gbọ́?
Àgbọ́yé.
Ṣe rí Tinubu gbé ìgbésẹ̀ kan ní kò pẹ́ kò pẹ́, bóyá oṣù 3 àbí oṣù 5, tí wọ́n ní everybody máa san tax. Ṣe rántí?
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá rí kégbà yẹn, oríṣiríṣi nǹkan náà ń sọ, wọ́n máa yọ owó wáyọ kúyọ ni, tó bá ṣe báyìí síbẹ̀ wọ́n máa ṣe, wọ́n ṣe báyìí wọ́n máa ṣe. Meanwhile, àwọn tó ń move àwọn kinní yẹn, tó yẹ yín sìn, àwọn tó ń move àwọn kinní yẹn jù, àwọn tí kinní yẹn gbé, tí wọ́n ń jí owó, tó ti yẹ yín sìn, lọ́dẹ̀ tí wọ́n pé bí fi ẹ̀ nẹ́ òun ló máa kọ́fà gbogbo nǹkan tó bá ti ń ṣe òòlù lẹ́tọ̀ lòmíì. Àwọn ní kinní yẹn bá wí jù. Ọlọ́run sọ fún mi pé àwọn tó ń ṣiṣẹ́, àwọn sponsors nìyẹn. Ọlọ́run ló sọ fún mi fúnra ẹ̀, ní òkà nínú ìwé pé níbi tí wàhálà ẹ̀ ti wá nìyẹn. Wọ́n ti rí i pé ọ̀nà jìbìtì tẹ́lẹ̀mí àmà ṣiṣẹ́ níbì kan tí a nílé bíi mẹ́ta, tí a yẹ pé salary ẹ̀gbọ́n ò tó nǹkan kan, a lọ sí account káàkiri lórí orúkọ tí ò ṣe títí ẹ̀ tán rí kíní yẹn ṣe mọ́. Ọ wà náà tó ń sponsor àwọn nǹkan yìí. Kíní yẹn ṣojú lásán ẹni tí Sunday Igboho sọ rọ̀rọ̀ sọ sọ̀rọ̀ yẹn yín sìn. Ṣùgbọ́n ní tèmi rí ń bẹ̀ gangan gangan òun ni pé olóyè Sunday Igboho ó gbọ́dọ̀ wà very careful.
Kí ló dé?
Ọ̀rọ̀ tó bá lè proof, olóòmọ sponsor yẹn, tó bá wá arrest yẹn ń sìn, àyàn àwọn tó kún wá arrest yẹn, ṣé o lè mú wọn débẹ̀? Níbo ni wàá wà tó fi rí kí ṣé ńgbà tó ń ṣe mítì yẹn wà ń bẹ̀ ni? Ta ló wá fún ẹ lálàmí tí wàá ṣe investigation tí ò bá rí bẹ́ẹ̀ nǹkan? Nǹkan tí mo sọ yìí sìn.
Àgbọ́yé.
Ṣùgbọ́n ó jọ gàté, kò jọ gàté pẹ̀lú tí mo rí ẹ, mo sọ kọ́lọ́ mi ó fẹ́ ó fara pẹ́ra wọn. Ṣe rí àwọn olóṣèlú yìí, kò sí tán lè ṣe. Ah, ṣé nígbà táwa náà kéré, wọ́n máa ń sọ̀rọ̀ kan fún wa. Akéré gọ́ngbà yẹn, bóyá ó dèlù tí tàbí ó dèlù yín, wọ́n á nígbà òṣèlú, wọ́n á lọ pààyàn, wọ́n á lọ gbé sí ilé olóṣèlú ẹgbẹ́ wọn. Kódà wọ́n lọ gba òkú mọ́ṣúárì, wọ́n wá ní apààyàn nítorí tí ń ṣe case lọ́wọ́, wọ́n á dìbò lẹ́yìn ẹ̀. Olóṣèlú lọ sí extra mile láti bá lè rí ipò. Àwọn olóṣèlú tẹ̀ ń wò yẹn, kò sí tán lè ṣe kán lè débi tán lọ, kò sí tán tí ó lè jẹ́ pé wọ́n ṣe ń pè ní dirty game politics. So ọ̀rọ̀ wà ń bẹ̀, ṣùgbọ́n tí o bá ti ní proof, kéèyàn máa sọ tó lè kó báyàn. So ohun tí mo rí nìyẹn, olótù.
Ó dà, ẹ ṣeun. Ibi tọ́rọ̀ wá dé sìn, wọ́n ní àfi kí DSS kó pe olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kí wọ́n wá láti wá ṣàlàyé ara wọn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ṣé ọ̀rọ̀ tí àwa fẹ́ sọ wípé ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ yẹn tó ju ẹnu wọn lọ ni, ká tiẹ̀ ní pé wọ́n mọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ó ju ẹnu wọn lọ.
Bẹ́ẹ̀ ni.
Ah, kí ló jẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀ o?
Ní tí mo sọ bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ tó o bá lè proof, à ń sọ̀rọ̀ sí kan tó o ní ẹlẹ́rìí pé onítọ̀hún rèé tó lè tọ́ka sí, tó bá jẹ́ kóta kó tọ̀hún rèé tó máa fi proof. For example, ẹ mọ̀ pé church, court or law don't rule by emotion. Mo ṣe rò ó rèé. No, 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 it's proof. Proof ló máa rí o, proof ló máa fi ń judge.
Ẹ báwo lẹ ṣe wá báwo lẹ ṣe wá mọ̀ pé wọ́n ní proof?
Ẹ mọ̀ wípé ní tèmi sì mọ̀ kí mọ̀ pé kò sí proof ni pé bólóyè Sunday máa ṣe ń sọ̀rọ̀, bá ṣe máa ń sọ̀rọ̀ pé kí wọ́n kàn máa sọ̀rọ̀ pẹ̀lú tara, ìtara lórí ìjọba, bínú ṣe ń bi sí nǹkan, torí n tó sọ yẹn òótọ́ ni nípa pé wọ́n fi ba ìjọba alágbájá jẹ́. Ṣé yìí sìn? Mo rántí pé wọ́n interview olú MC Olúọmọ ńjọ́ kan, ó ní ẹnìkan sọ pé òun lọ, àwọn lọ bá pààyàn, àwọn á lọ gbé aboyún, àwọn lọ rìn mọ́lẹ̀ nígbà àwọn dẹ̀ àrẹ́sì àwọn lọ pé tẹ́ bá bẹ ọlọ́kàn bá mú òun, wọ́n á mú wọn débẹ̀. Wọ́n nígbà tó dẹ̀ àrẹ́sì òun tó wọ́n ní kó máa débẹ̀ ní òun kàn sọ ni. Ṣẹ̀rí bẹ́ẹ̀, wọ́n dẹ̀ tí wọ́n yẹ wọ́n tó máa wọ́n lè lọ ẹ̀wọ̀n, wọ́n bà lórúkọ jẹ́ ni. Ṣẹ̀rí bẹ́ẹ̀, oríṣiríṣi yẹn ló wà ó. So ìtara, torí pé kí ni irú àwọn secret tẹ́ ń wò yẹn kò sábà jáde. Tó yé mi, tó yé yín dáadáa sí, kò sábà jáde. Tẹ́ bá sọ pé ó ní proof ń sìn, tó bá ní òun tọ̀hún rèé, ọ̀yá proof tó fi mọ̀ pé òun ló record ẹ̀dà tó fi rí kinní yẹn, fídíò tó yàdà, ṣe pé ìyẹn náà ń pè ní proof. Raw do law, emotion kan náà fi ń ṣe law o, evidence and proof ni o. So tí mo sọ bẹ́ẹ̀ nìyẹn, ó ṣò tó dẹ̀ jẹ́ pé èèyàn gbọ́dọ̀ very careful tí èèyàn bá fẹ́ máa sọ̀rọ̀, torí ọ̀rọ̀ báyìí ló máa ń ṣọ́ ọ̀rọ̀ ẹnu èèyàn, ló máa ń ṣe àgàtì bá jẹ́ olórí, èèyàn gbọ́dọ̀ very careful. Tí mo kàn rí nìyẹn. Tí a kò tí bá ti yà pé nǹkan yẹn bá ń ṣẹlẹ̀, kò yẹ kó rí tẹlifíṣàn rẹ kò ti sọ, wàá lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá ni, mo rí nǹkan báyìí o, ó lè máa ràn yín lọ́wọ́ o. Ṣé yẹ yín sìn? Èmi rò pọ́n ṣe ń ṣe irú ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n kó wá kàn sọ láàrin, kódà káwọn bá tiẹ̀ jẹ́ pé àwọn tó ń bá ṣe yẹn, wọ́n lè ba proof yẹn gan jẹ́ tó lè má rí mọ́, because gbangba ló ti sọ. O sọ́dọ̀ àwọn ọlọ́pàá DSS, kó pe meeting wọn pé, "Ah, mo fẹ́ rọ́gà yín o, nǹkan báyìí, nǹkan báyìí ni mo rí o, mo fẹ́ fi ràn yín lọ́wọ́ ni o." Ẹ̀hẹ́n, bí mi ṣe ọ̀tọ̀ ṣe ń ṣerú ẹ̀ nìyẹn.
Ọ̀rọ̀ tí ẹ sọ lẹ́ẹ̀kan, ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan ẹ̀ tí ì dá mi lóhùn ìbéèrè yẹn dáadáa tán, àwọn èèyàn sì fẹ́ ṣàlàyé ẹ̀ nípa àbúrò Adélábù tí wọ́n wá padà síta láàrin ìgbà díẹ̀ tí wọ́n wá gbà ṣé pẹ̀lú tàwọn ọmọ tó náà wà nù igbó, kí ló dé tí wọ́n lu effort yẹn kan náà?
Báwo? Ah, ah.
Àbí ọ̀tọ̀ọ̀tọ̀ ní méjèèjì?
Mo ti sọ ọ́. Mo ti sọ fún yín, àárín ìgboro nìkan ti ṣẹlẹ̀, ẹ̀gbẹ́ igbó nìkan ti ṣẹlẹ̀. Tí yìí sìn ṣé wọ́n pé bí ẹ̀ṣẹ̀ láàrin ìgboro yẹn, àwọn ọlọ́pàá ti mount káàkiri, àwọn tó lè ṣiṣẹ́ náà wọ́n á máa dodge, wọ́n á máa sá. Ṣùgbọ́n àwọn eléyìí sìn, ìṣẹ́jú 2 péré, wọ́n ti wọ́ sínú igbó, wọ́n ti bẹ̀rẹ̀ sí sá lọ. Ó yàtọ̀ síra wọn o. Ìyẹn mo sọ̀rọ̀ network lẹ́ẹ̀kan.
Ṣùgbọ́n
Pé mò ń gbọ́ yín.
Ṣùgbọ́n ẹ má bínú, ṣùgbọ́n ṣe mọ̀ wípé a ní àwọn tó ń pè ní forest guard tó ń ṣọ́ igbó ọba? Ẹ̀ tá a fẹ́ sọ pé àwọn yẹn ò sí ń bẹ̀ ni tí inú igbó yẹn ò fi ṣe wá.
Níbo làwọn yẹn wà?
Olóyè Sunday Igboho dẹ̀ sọ pé àwọn lágbára láti kó àwọn ọmọ gbogbo ẹ̀.
Ẹ mo sọ fún yín pé olóyè Sunday Igboho, wọ́n ṣe máa ń sọ̀rọ̀ tiwọn nìyẹn. Ṣe rí gbó ọba tẹ̀ ń sọ yìí, ṣe mọ ẹ mọ bó ṣe tó? Ó tóbi gan o, ó fẹ́ tó gbó Nàìjíríà o. Forest guard mélòó náà fẹ́ náà wà mẹ́ẹ̀ gangan? Ṣé ẹ ti dẹ kápá rí ṣá nígbà kékeré? Ẹ ti dẹ kápá rí. Ẹ dé inú gbogbo mi gan, ẹ máa pé ta ló wà mẹ́ o, ẹ ní ẹnìkan, ẹ máa gún ẹyẹ tó dẹ̀ máa lọ bẹ́ẹ̀ without ending. So ṣe rí, ó sì láti máa sọ ṣe pé tó ṣe l'Ógbómọ̀ṣọ́ yẹn, the first time tá a máa get irú ẹ̀ lẹ Yorùbá, ó ṣàjòjì lára wa, ó ṣàjòjì. So irú ẹ̀ kó tó wáyé sí á take time. So ó bá àwọn ọba olójijì gan o, kó wá jí àwọn ọmọ gbé lọ, ọmọ iléèwé, kó wá jẹ́ ọmọ kéékèèké bẹ́ẹ̀ yẹn. So wọ́n ti ṣubú nìyẹn, ọmọ ẹrù dì, wọ́n ti múra lẹ̀. Ó ṣe ṣe pé tó fà á nìyẹn. Ṣùgbọ́n ká sọ pé torí pé kan jọ ọmọ olówó ni ìkan jọ, èmi ò bá ẹ̀dí àyẹn ní ti tèmi o. I don't know any of them. Ṣùgbọ́n ìyàtọ̀ wà níbi táwọn, níbi tí kálukú tí kíní ẹ̀ ti ṣẹlẹ̀, ó yàtọ̀ síra wọn. Ìkan wà ní láàrin ìgboro tẹ́ kí wọ́n lè track wọn lẹ́sẹ̀kẹsẹ̀ tó yìí sìn, torí àwọn fóònù tẹ́ ń wò yìí, kẹ́ ẹ pa gan, wọ́n lè track ẹ̀. Ṣùgbọ́n àwọn tẹ́ pé ẹ̀gbẹ́ gbóná wà, ẹ wá ní sọ forest guard, forest guard tẹ́ pé lè wà ń kà sílà táwọn tígbà tí kíní ẹ̀ ṣẹlẹ̀, ó lè wà ní ọ̀nà Badagry.
Bàtà wọn kí nǹkan fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn mẹ́ẹ̀ tẹ̀ tóbi ju tí wọ́n lè ṣọ́lẹ̀ ẹ̀kan náà lọ.
Sà, mo fẹ́ sọ Mo fẹ́ sọ nǹkan kan, sà.
Ṣẹ́gẹ̀tẹ̀ kò yí sí bẹ́ẹ̀ o. Mo ń gbọ́ yín, sà.
Sà, ní Nàìjíríà lónìí, a ti rí àsìkò kan tó ṣẹlẹ̀ tí nǹkan kan ṣe ọmọ Amẹ́ríkà kan, kí Amẹ́ríkà ti wá, wọ́n sì gba nǹkan wọn kúrò lọ́wọ́ àwọn terrorist, àwọn agbésùnmọ̀mí, wọ́n sì tú ọmọ wọn padà.
Òótọ́ lẹ sọ.
Sà.
Òótọ́ lẹ sọ. Mo sọ fún yín gbà tí mo wá sí Nàìjíríà, ẹ gbọ́ mi.
Kí wá ló dé tí yóò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà wa ń bí?
Ẹ ṣáà máa gbọ́ mi dáadáa, màá ṣàlàyé gbogbo ẹ̀ fún yín kó lè yé yín dáadáa. Màá ṣàlàyé gbogbo ẹ̀ fún yín dáadáa. Ṣe rí ìṣòro tẹ́ ẹ bá ní ló máa fún yàn lọ́gbọ́n àrékérekè láti máa lò fún ìṣòro mi. Alákọ̀ọ́kọ́ nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tí mo wá sí Nàìjíríà ní 3 4 years ago, mo fi fóònù sí roaming. Bí mo ṣe wà ní ẹ̀, mo ní stopover ní Morocco. Mo ṣe orí àti bọ́lẹ̀ òkè àti kọ́, mo kàn ní pé fóònù mi kàn dún pẹ́, mo ti pa fóònù, mo ti pa íńtánẹ́ẹ̀tì direct ni o. Wọ́n ní, "You are not now under the territory of Spain, you are now in territory of Morocco, but if you have any problem, contact this, though we are tracking you." Ó dùn mí pé fóònù yẹn ó ti bàjẹ́, mo lè tún lè wá jáde. Wọ́n dẹ̀ fi nọ́mbà 13, nọ́mbà náà fi sí 13. Bọ́n ṣe ń lọ yẹn, wọ́n ń ṣọ́ mi tèmi ò dẹ̀ mọ̀. Ṣẹ́rí o, mo ti dé Nàìjíríà báyìí, látúkọ̀ mẹ́ ní ọjọ́ yẹn, àbí ní ọjọ́ kejì láàárọ̀, bá a ti dé tẹ́tìrì Nàìjíríà báyìí, kò ní ẹ̀ tún fún mi ní another alert. Wọ́n tún sọ the same thing, wọ́n fún mi nọ́mbà mẹ́rin pé bá ti rí ìwọ̀sí kan kí n pe nọ́mbà, though they are tracking me. Ṣe rí, táwọn èèyàn bá ń sọ̀rọ̀, àkókò àtọ̀ ní sọ fún yín o. Wọ́n ní in case of anything, we come to come and rescue you. Ṣe rí ìyẹn, bọ́rọ̀ ẹ ṣe rí yẹn, wọ́n ń trace ẹ̀. Ṣe rí, nǹkan kan wà táwọn èèyàn kì í mọ̀. Kí nǹkan tó bàjẹ́, tí wọ́n bá ti ṣètò nǹkan yẹn ṣe, ó máa ń da ju kó ti bàjẹ́ kẹ̀yẹ̀ máa wá bẹ́ẹ̀ fẹ́ tún ṣe lọ, ó máa ń le díẹ̀. That's number one. Number two, inú igbó jìnnà jura wọn lọ o, torí anybody ò mọ ibi tí kìnìún yẹn wà gangan, wọ́n kàn fi ń kún ọ̀rọ̀ ni. A dẹ̀ lè má ní equipment tó àwọn tá à ń sọ yìí. Níta iná mọ̀ ni owó tí Amẹ́ríkà ń fún security lọ́dún kan lásán, ọdún 10 àwọ̀ olè, 20 years àlè fún.
Ẹ àwọn èèyàn wá ní ṣe bó yẹ ká béèrè ìrànlọ́wọ́ látọ̀dọ̀ ọrú wọn pé ẹ wá ràn án lọ́wọ́.
Olóòtú, ó dùn ún sọ. Gbogbo òlu tí wọ́n béèrè ìrànlọ́wọ́ sí, ẹ lọ wò olú yẹn lẹ́nu. Gbogbo òlu táwọn arábí yẹn bá tán lọ, ẹ lọ wò bí yẹn ṣe dà lẹ́nu. Ẹnìkan ń ṣe ó, ẹ wo, Jésù nìkan lórí orí ọ̀fẹ́ o. Ẹni tí ò bá yé kó lọ yé dáadáa, Jésù nìkan ló ń ṣe orí ọ̀fẹ́. Gbogbo tẹ́lẹ̀ mi bá ń ṣe fún wọn tẹ́wọ̀ yẹn, wọ́n ní nǹkan tó ń gbà rí ìtàn o. Tí ò bá yẹ fi bọ̀ kọ́ ẹ wá sọ pé ẹ̀mí là ń sọ ń pa yìí, bẹ́ẹ̀ ṣe máa wí náà nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa wí nìyẹn. Ṣe mọ́lá Amẹ́ríkà wà Nàìjíríà ń sìn tí wọ́n sọ ń gbà tí wọ́n ní àwọn bíi 200 kan wá, láti ìgbà tó ti wá dé yẹn, kí ló change?
Ó dà, mo fẹ́ béèrè kankan ni sà, kí wá ní nǹkan náà tó le ju ẹ̀mí lọ?
Ẹ ṣe, kò sí tó ju ẹ̀mí lọ, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà rèé, ìyẹn gbọ́dọ̀ trade with caution. Ọ̀nà tí èèyàn gbà tí kú fi ń pààyàn pọ̀ o, ọ̀nà tí wàhálà fi ń báyàn pọ̀, kó sí ọ̀nà ẹyọ kan o. A lè torí nǹkan ẹyọ kan ká fi bà many things jẹ́. A gbọ́dọ̀ gbogbo ẹ̀, àwọn náà ń calculate, àwọn náà ń calculate. Olóòtú, kò yí sí bẹ́ẹ̀. Ẹ lọ wo Libya lónìí, ẹ lọ wo Afghanistan lónìí, ẹ lọ wo àwọn oríṣiríṣi ìlú lẹ́ni táwọn tí wọ́n lọ. Àwọn arábí òun ṣe nǹkan ọ̀fẹ́, ẹ kàn ń wò bẹ́ẹ̀ yẹn ni. Ṣe rí ní tèmi sọ tẹ́lẹ̀ yẹn, màá tún padà sí bọ́n ṣe ní security conscious yẹn, tẹ́nibọ̀dì wà tìfura tìfura yẹn, ó máa help a lot. Number two, àwọn ọba ìlú kan rọ àwọn vigilante lágbára láti máa patrol. Tó yẹ yín sí, àwọn ìjà ẹkùn ní o, OPC ní o, Àmọ̀tẹ́kùn ní o, káwọn governor àtàwọn ministers Yorùbá kọ́ fún wọn support. Táwọn bá ti ké kan débẹ̀, wọn ní kọ́ pa anybody. Ẹ̀yà kí wọn náà wá rí mo ló ń gbé kán lọ bẹ̀, kán lọ wò tó wà rí pé ọ̀yà kan fà ọlọ́pàá lọ́wọ́. Táwọn bẹ̀ sí kíní yẹn lè help wa a lot. Kó tó di pé wọ́n dá ọlọ́pàá àbílẹ̀ sílẹ̀, kíní yẹn lè help. Ṣùgbọ́n ká máa apportion blame, ká máa apportion blame, kò lè help anybody. Bí Tinubu bá ń bàjẹ́ lókè, ẹ jẹ́ ká tún ṣe ń sàlẹ̀. Ẹ̀mí tó ala sọ ń pa ẹ̀kọ́ sẹ̀mí Tinubu o. Ṣé nǹkan tó mọ̀ sọ yìí sì ìdí mi kàn fi àfihàn àwọn aráàlú nìyẹn. So Ọlọ́run ní fún wa sílẹ̀. Àmín.
Àmín. Tó ẹ ṣeun, ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ pé nọ́mbà yín torí ẹni tó bá fẹ́ pè yín.
Ah, orúkọ mi ò yí padà o. Prophet Fẹ́mi Wahab lèmi ń jẹ́. Madrid ní Spain mo wà. Nọ́mbà mi +34698256. Ẹ lè lọ sí Google also, kẹ́kọ̀ọ́ Prophet Fẹ́mi Wahab síbẹ̀, ẹ máa rí program tá a ti pẹ̀lú ẹ̀bẹ̀yẹ́kẹ́ lóríṣiríṣi tó máa help yín gan.
Ọlọ́run ní fún wa sílẹ̀. Another thing, ẹ lọ sí Google also, kẹ kọ YouTube wa, kẹ kọ Believers Citadel TV, ẹ máa rí many programs tá a ṣe ní church bẹ́ẹ̀, èdè òyìnbó nìyẹn o, tó máa ràn yín lọ́wọ́ lóríṣiríṣi ọ̀nà àtàwọn àdúrà. So Ọlọ́run ní fún wa sílẹ̀ ní orúkọ Jésù, àmín.
Àmín. Ẹ ṣeun, Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Ní ṣókí, ẹ fáwọn èèyàn ní àmọ̀ràn ìdáàbòbò rẹ ní tí wọ́n nílò lásìkò yìí bíi láàrin ọ̀rọ̀.
Àmọ̀ràn tí mo yí padà, mo sọ lọ́jọ́ yẹn náà, ẹ má rìnrìn alẹ́ mi. Tó bá ti dájú, ẹ yé gbàbẹ̀ kọjá. Tẹ bá ti rí alamí kan tẹnìkan lọ tó ń bọ̀ tí ọ̀dẹ̀ àdúgbò yín, ẹ pariwo síta. Bá nìkan tó ń gbé báàgì kan kiri, ẹ pariwo. Ẹ jẹ́ àṣírà lọ́kàn. Yorùbá, Haúsá, ẹ Yorùbá ni ọmọ Ọ̀yọ́ lẹ́nìkan, ọmọ Ilé-Ifẹ̀ lẹ́nìkan, ọmọ Ìbàdàn lẹ́nìkan. Àwọn ọlọ́ra bí yóò mọ̀ kẹ́nìkan lẹ́nìkan o. Àìmí là ń sọ ń pa yìí. Ọlọ́run ní fún wa sílẹ̀ ní orúkọ Jésù. Ẹ bàbá wa Tinubu, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìtàn á béèrè ọ̀rọ̀ o. Nítorí bọ̀dọ̀ bá ń ṣe léni, à ń kọ̀tàn ara wa ní tàbá tí ìkú wa sọ̀tọ̀ wa, ìtàn rẹ̀ jẹ́ kankan sọ̀sọ̀ ń pa tiwa o. Àmín lórúkọ Jésù.
Ẹ ṣeun, Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Ọ̀rọ̀ rèé, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, kí lè ro tiyín? Ẹ jẹ́ àmọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí comment section yẹn. Tóbi Fásùgbà ló kọ mi ò, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wo Ó ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kọ́ níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.